Yeah. J on the beats, on the beats. And let know say we are tight, tight bond.
Fẹ́ sọ nípa ìjọba alágbára tẹ̀ ṣe Nàìjíríà báṣabàṣa. Ẹ̀rẹ̀ sọ nípa ìyá àbáṣà, eléyìí ò máa dá rárá. Ojoojúmọ́ lẹ fowó adágbádá kẹ́lí dẹ́ni ńlá. Rí pé ìjọba níjọba alágbádá. Boko Haram up and down, I take this money, give yourself crown. Look at the nation, people are dying up and down in town. Ẹ wá fi mẹ̀kínú rẹ́rìn adépín lólórí. Ẹ sọ̀rọ̀ ayé dídì, ẹ mọ̀ tíkẹ́tì máa dìbò máa jà lórí òfò asán lórí asán ọlọ́ba máa tó sọ yín lẹ́sàn. Ẹ gbìyànjú láti wá yín padà nítorí ọjọ́ ọ̀la tẹ́ ń lè yíra padà. Ó ṣe ọ̀pá ọmọdé ṣì máa dàgbà, àdúrà fún kó bá yí lọ́kọ̀ padà kẹ́ tó sọ òdì rádaràda, ó dùn mí gan.
Ìjọba lágbádá mi ṣe fi wá dára, kò yé wa rárá. Gbogbo wa lẹ kó sẹ́kọ̀ pẹ̀lú àkókò ṣaka. Ìjọba lágbádá mi ṣe fi wá dára, kò yé wa rárá. Gbogbo wa lẹ kó sẹ́kọ̀ pẹ̀lú àkókò ṣaka. Ìjọba lágbádá mi ṣe fi wá dára, kò yé wa rárá. Gbogbo wa lẹ kó sẹ́kọ̀ pẹ̀lú àkókò ṣaka. Ìjọba lágbádá mi ṣe fi wá dára, kò yé wa rárá. Gbogbo wa lẹ kó sẹ́kọ̀ pẹ̀lú àkókò ṣaka.
Ẹ ti gbàgbé lọ́jọ́ kìíní àná láyé ìjọba ológun, kó tó di pé alágbádá gbà lọ ológun. Many people máa pariwo ogun because wọ́n bẹ̀rù ogun. Ọ̀pọ̀lọpọ̀ ní kò sógun, ṣùgbọ́n èmi ológun débi tí máa ti jagun. Nísìnyí ìjọba alágbádá tí wọ́n sọ ológun, ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ lógun tó kó mọ́gún ọdún. Ọmọdé òmẹ́tì bàbá ìdàgbà ara yín torí ogun kó ba lè jogún kó tó kó mọ́gún ọdún. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ lówó láì làágùn nítorí ogun. Mo dúpẹ́ mo ti pọ́ mọ́gún ọdún, mo ń ṣiṣẹ́, mo ń làágùn kí ba lè lógún because èmi ìjàdógún, because òun tábàrà fi ṣẹ́ fún ṣóun ló pẹ́ tó tún gùn, ló pẹ́ tó tún gùn. Mo dúpẹ́ mo ti dánmọ̀ ìdùnnú, mo ní ṣàbúrú débi tí màá ti dẹni àbùkù láàrin ìlú. Nítorí náà mi ṣá ìdùnnú bí adùn ẹ̀ bá tún lè ṣe kó bá tún lè dùn. Yeah.
Ìjọba lágbádá mi ṣe fi wá dára, kò yé wa rárá. Gbogbo wa lẹ kó sẹ́kọ̀ pẹ̀lú àkókò ṣaka. Ìjọba lágbádá mi ṣe fi wá dára, kò yé wa rárá. Gbogbo wa lẹ kó sẹ́kọ̀ pẹ̀lú àkókò ṣaka. Ìjọba lágbádá mi ṣe fi wá dára, kò yé wa rárá. Gbogbo wa lẹ kó sẹ́kọ̀ pẹ̀lú àkókò ṣaka. Ìjọba lágbádá mi ṣe fi wá dára, kò yé wa rárá. Gbogbo wa lẹ kó sẹ́kọ̀ pẹ̀lú àkókò ṣaka.
Lónà mẹ̀kúnnù jí àjíṣẹ́ nílùú tó ní wàrà àti oyin. Ikú lọ́tún, ikú lósì, ojoojúmọ́ ní dárò Boko Haram pẹ̀lú àdán olóró. Ẹ tẹ́ kí fi gbogbo ọ̀rọ̀ ara yín wò, owó ní tí bí kàlùkàlù. Ojoojúmọ́ money laundering, ẹ̀wọ̀n ọdún 6 ẹ̀ máa sọ́dọ̀ṣù kan. Àwọn ọdún òru tó wà ti jẹ́ lè pè lọ́daràn. Olè lé ní olè lọ́la, ìyá ló fà á. Nípasẹ̀ pèsè iṣẹ́ ẹ̀sán máa tó ké ẹwà náà, kílẹ̀ ń wá sílé ayé, kílẹ̀ máa mú padà. Gbogbo ẹ̀ lórí asán ẹwà láyé máyà, gbogbo wọn yóò máa dá rárá. Ẹ jẹ́ kí n rọjọ́ ìkẹyìn, ẹ̀yin àgbà mo bẹ̀ yín. Mo fẹ́ kẹ́ rọjọ́ ọ̀la, mọ̀ pé gbogbo ẹ̀dá ló fẹ́ dọlọ́lá, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ròyìn wá ọ̀la yín tó rọjọ́ ọ̀la wa ọmọ kábàlẹ̀ dẹ́ni gíga ẹni ńlá ẹni ọ̀la lẹ́yìn wá ọ̀la. Nítorí náà mo bẹ̀ yín pé kẹ́ bojú ẹ̀yìn nítorí àwa ọmọ ẹ̀yìn. Ó di dandan àwọn náà la máa gbẹ̀ yín kábàlẹ̀ dẹ́ni yìí. Ṣé gbogbo tẹ́ bá ṣe sílẹ̀ làwọn máa fi ròyìn. Ìdí ni tá a fi kẹ́ sọ̀rọ̀ ayín dẹ́ni ibi. Lágbára Olúwa, ojú òní rí bí ojú ogun àní bí orílẹ̀-èdè onírẹ̀yìn ànírẹ̀yìn ànídẹ́ni ẹ̀yìn nítorí wájú
Ìjọba lágbádá mi ṣe fi wá dára, kò yé wa rárá. Gbogbo wa lẹ kó sẹ́kọ̀ pẹ̀lú àkókò ṣaka. Ìjọba lágbádá mi ṣe fi wá dára, kò yé wa rárá. Gbogbo wa lẹ kó sẹ́kọ̀ pẹ̀lú àkókò ṣaka. Ìjọba lágbádá mi ṣe fi wá dára, kò yé wa rárá. Gbogbo wa lẹ kó sẹ́kọ̀ pẹ̀lú àkókò ṣaka. Ìjọba lágbádá mi ṣe fi wá dára, kò yé wa rárá. Gbogbo wa lẹ kó sẹ́kọ̀ pẹ̀lú àkókò ṣaka. Olúwa jọgbá lọ́wọ́ ìjọba alágbádá tó ní ọbẹ̀ sọ Nàìjíríà di rádaràda. Ẹlẹ́rẹ̀ tẹ́ wa lọ́rùn rárá. Ẹ̀yin àgbà, ẹ má bínú mi sórí pẹ̀lú agbára. Ẹ̀jẹ̀ máa tún Nàìjíríà ṣe kó ba lè dáa. Kó ṣaka, kó ṣaka, àwa. Kó ṣaka, kó ṣaka. Kó ṣaka, kó ṣaka, àwa.